Àdìsá oníta ìsí Àdìsá. Hey.
Ẹ ló bẹ́ẹ̀ mi ni ẹ má wọrí adá máa wálé, kò sóòótọ́ ta lè sùn ládùúgbò, a máa wálé, máa pẹ́ padà. Ah, wálé, ó ti fẹ́ fi kọ́ lu.
Èso tẹ̀lé ẹ lè sùn.
Kò sóòótọ́ ẹ̀ ṣẹ́rí àtúntò láti wá sí ṣìwú owóde ebi olóòtẹ́ tó pè mí rí.
Kò tí ẹ̀ tó ìta lọ sùn lọ́jọ́ ẹ̀ yìí tún ti pọ̀ jù.
A lè sùn bẹ́ẹ̀ mọ́.
Ẹ máa gbọ́, ṣé ń gbọ́, ibẹ̀ rìn dè ni èmi àgbé idó hòtẹ́ẹ̀lì tẹ́ máa fọ ẹnu yín máa ṣàn ọ̀lẹ́ báyìí ni.
Kí lórúkọ yẹn?
Maroc.
Maroc.
Rẹ̀lí ṣìhún ṣìhún ní bírò wa.
Ṣìhún wo?
Ṣìhún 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 rò wá. Ọlọ́run ẹni kọ́ Maroc ẹ̀ orí rẹ̀ pé ìlú òyìnbó rò ti máa wá. N kò rí irú rẹ̀ rí láyé.
Nílùú iná.
N kò rí irú ẹ̀ rí. Dédé bí péyàn wo tẹ́lẹ̀ o, oṣù o, ọ̀yẹ́ ń fẹ́ o, ìyẹn ọ̀tọ̀ pé ìbọn tó ti kàn gbé jímù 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 Jímù.
Jímù house. Ok, èèyàn lè
Ẹ̀tún jímọ̀ ẹ̀dá jímọ̀ ọtún wẹ̀dò ẹ̀kan máa wẹ̀.
Swimming pool.
Swimming pool ó tún wà níbẹ̀ ní Maroc.
Ládùúgbò yìí náà.
So wọ́n wà ní restaurants, àwọn ilé oúnjẹ àti àwọn pharmacy.
Ẹ má bòpò lọlé olóró, máa gbé yín débẹ̀.
Ọmọ kan tó ṣẹlẹ̀, jẹ́ ká lọ ibi tí bàbá yẹn sọ.
Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ ká lọ.
Maroc tí ọwọ́ rẹ̀
Tó bá jẹ́ bí ká lọ lè sùn, a máa book.
Kẹ́ ẹ bá débẹ̀, kẹ́ ẹ bá wò pé kàn fẹ́ sùn lálẹ́ yìí nìkan, ẹ ní mọ́gbẹ́ máa pé kọ́ sọ́ díjọ́ mẹ́ta.
Ṣé taba àsìn taba gọ́gùn ẹ̀ náà a máa rí?
Ẹ láfi síbẹ̀ àdé.
A lè rí lórí gọ́gùn.
Ọgbẹ́ lídèdè bẹ́ẹ̀ bá wù kẹ́ ẹ fi sí.
Kí ni àforúkọ òtẹ́ yẹn kan náà?
Maroc, Maroc hòtẹ́ẹ̀lì ẹ tẹ̀ síbẹ̀, ó máa gbé wa, a rí i pé ṣì ń wó Maroc ni ṣì ń wó.
Ó gbọ́ mi.
Àdìmí wọn máa gbé wa lóòótọ́.
Àrẹ ẹ̀yin náà tẹ̀ ṣe rí kaba ń sọ̀rọ̀ ṣe ń gbọ́ ẹ̀rí.
Ọbáfẹ́mi Owódé local government.
Àrẹ.
Ládùúgbò yìí náà.
Ṣe kéèyàn má bọ̀ láti Ṣàgámù o, kó pé òun wá mòwe o, òun wọ́n fada o, òun owó díẹ̀ gbà o, ó lọ ọkọ́ bá pẹ́ o, ṣìnwó o, àjùrà o, ọmọ bẹ̀rù òun o, tòró ibo òun máa sùn mẹ́rin kì í jẹ́ kóun wálé o, èèyàn ti kúrò nù ẹ̀. Ọ̀rọ̀ kó bá dé Maroc ò ní lọ, èmi lè wí bá.
I can't believe this.
Mo ń lọ ọbẹ̀ láwòrán ọ̀rẹ́, mo kàn láwòrán bó ṣe ń jà ipò ọlọ́run o, ìjọ kan máa jọ kán, ìjọ kan máa jọ kán yé náà ọlọ́run o.
Ẹ jẹ́ ká débẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ nìṣó, ìyànà rẹ̀ rẹ̀ ẹ̀, ìyànà rẹ̀ rẹ̀ ẹ̀.
Kò tiẹ̀ tó á jì kan sí títì.
Títí rò wá níṣìhun, bàbá ti kọjá ìyànà ya ti máa yípo ẹ̀, bá ṣe ń bọ̀ yìí ká bá yí bá ẹ̀, ìyànà rẹ̀ rẹ̀ ẹ̀, òun rẹ̀ máa rí sa ẹ̀ máa rí bọ́ọ̀dù rẹ̀ rẹ̀ gbẹdu níbẹ̀ máa rọ́ọ̀kì.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ wá àjẹ́ àbá ọdẹ bẹ́ẹ̀ náà.
Ok, ọ̀rẹ́ àgbẹ̀ sọ̀rọ̀.
Èjìnà ẹ sún yakata, ọkọ̀ yá balẹ̀, ẹ gbàgbé, ẹ gbàgbé pélékẹ́ wa àrè máa yípo àrè kìnìún rẹ̀ ń wò yìí. Ọ̀rẹ́ signboard rẹ̀ òun rẹ̀ ń wò gbàgbàrà yìí.
Maroc.
Maroc rè.
Hotel and Suites.
Tẹ́ ẹ bá débẹ̀ gangan ẹ̀fọ́ pa èmi náà, Ọlọ́run ṣàánú mi kí n má kù sínú ìyà.
Ọ̀rẹ́, a máa surprise wọn. A máa surprise wọn.
Kí n má kù sínú ìyà, wọ́n ń wí àwọn lítà isi àwọn ará ilé máa bì pé hòtẹ́ẹ̀lì ìdá o, àwọn ará ẹ̀ máa bèbí lọ́wọ́ rẹ̀, ilé oúnjẹ ìdá o, àwọn ará ìmọ̀ bẹ̀ àrè Maroc àrè.
Wà òun ni eré kan.
Àrè.
Eléyìí nẹ́gbà o.
Maroc rè.
Ọmọ mo à surprise o.
Maroc rè mi rìn fún yín, ẹ kọ́kọ́ láti ta náà, ẹ kọ́kọ́ kọjọ láti ta, ó kọjá abẹ́rẹ́ rẹ̀, ẹ ti ń fọ́, ẹ ti ń fọ́ àbí mi rìn fún yín pé ẹ máa fọ́. Maroc lẹ́dẹ̀ yìí, ẹ ti fẹ́ máa fọ́, mi rìn fún yín, mi rìn fún yín àrè, ṣé mi sọ fún yín, ẹ rí lẹ̀ ní ibi tí mo rí fún yín ẹ̀ ní ibi tó ti tẹ́ bá fẹ́ yọ gẹ̀, tẹ́ fẹ́ yọ gẹ̀, ibi onígẹ̀ yẹn rè àrè, ibi tẹ́ ti máa wẹ̀dò, oníwẹ̀dò nìyẹn, ẹ̀ sinmi púùlù, ẹ máa bọ̀ kílẹ̀ rí.
Maroc International Hotel, ẹ̀gbọ́n mi yé, kẹ́ ẹ má bàa fojú pòjò. Maroc International Hotel and Suites.
Alọ́wọ́ máa jayé,
Ó yá, ẹ nìṣó ní Maroc International Hotel and Suites, ká lọ jayé bí ọba. Bí èèyàn bá fẹ́ fara nísinmi, kí gbogbo oríkèéríkèé ara padà bọ̀ sípò, ẹ bá mi sọ fúnrú ẹni bẹ́ẹ̀ wípé Maroc International Hotel and Suites ní kó lọ. Ẹ wá wo ilé ìtura àwòdàmíẹnu, five star hotel ní Maroc. Wọ́n ní gym center, wọ́n ní swimming pool, àwọn yàrá wọn dẹ́dẹ́dẹ́ pẹ̀lú ọyẹ́ tó ń kúrìrì. Maroc International Hotel and Suites, àyíká tó rẹwà tó dákẹ́ rọ́rọ́ la gbé kalẹ̀ sí. Gbogbo ẹ̀yin ọmọ jayéjayé o, ẹ̀yin arìnrìn àjò tẹ̀ ń wábi tẹ́ fẹ́ faralé tí ààbò tó péye ń bẹ, ẹ nìṣó ní Maroc International Hotel and Suites. Oúnjẹ tilẹ̀ yìí lẹ fẹ́ ni àbí tòkè òkun? Maroc International Hotel and Suites, àwọn òṣìṣẹ́ wọn fanimọ́ra, ẹ̀rín ṣẹ̀kẹ̀ ni wọ́n fi ń gbàlejò. Maroc International Hotel and Suites, a wà ní Plot 6B, Adékúnlé Ajayi Avenue, Òkè Tápà, lẹ́yìn Ṣìún Secondary School, Ṣìún, Owódé Ẹ̀gbá, ìpínlẹ̀ Ògùn. 003 757 9427 àti 07086427242. Maroc International Hotel and Suites, your gateway to global hospitality.